Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ní Yomi Ṣọ́páyẹ̀kọ́. Mo kàn ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ni. He's in his 60s. Bóyá 66 or 67, I'm not sure. But late 60s ṣá. Ìyàwó mẹ́ta ló ní. Àwa ń sọ̀rọ̀. Ó wá ní ìyàwó obìnrin pé we are not to be trusted. Mo ní àwọn obìnrin, we are not supposed to be trusted. Mo ní, what about men? Ó wá dákẹ́. Mo ní ìwọ tó fẹ́ ìyàwó mẹ́ta. First wife ẹ olórùka ẹ ni, ó fẹ́ second, ó fẹ́ third. So ìgbà tó ń yán àlè pẹ̀lú second yẹn kọ́? Then third. Mo ní, are you supposed to be trusted too? Because ìgbà míì we live in a glass house, we throw stones. Tó bá pàtẹ throw stones, ó tẹ̀ dá. Ó tẹ̀ tí wá bá gbogbo ẹ̀ jẹ́. Ó ní gbogbo àwọn ìyàwó òun, òun ò trust kankan nínú wọn, wọn wà faithful. Mo ní okay, wọn wà faithful. Mo ní ṣé ìwọ wà faithful ló fẹ́ yàwó lé ìyàwó ẹ̀ olórùka ẹ̀, ó fẹ́ yàwó lé second wife? Are you faithful? And you want your wife to be faithful? Because ìgbà míì à kì í ro nǹkan tá a bá sọ. Gbogbo wọn ló ń yan àlè. Mo ní ṣé o ká àlè mọ́ wọn lórí? Ó ní ẹ, òun ò ká lè mọ́ wọn lórí, but wọ́n rìnrìn kùnrin. Gbogbo wọn ló ní boyfriends. Mo ní okay, sexually, ẹ jẹ́ ká tẹ̀ wọ sexually, ká má tẹ̀ sọ̀rọ̀ owó. Ṣé same time, same amount of sex ló ní pẹ̀lú gbogbo wọn? Ó dákẹ́. Then TLC, tender loving care, ṣé same time, same amount of TLC ló ń ṣe fún gbogbo wọn? Bí àwọn ọkùnrin míì máa associate wealth pé ó yẹ kóbìnrin yẹn wà okay. No, owó ò lè di okó, kò lè di okó fún obìnrin. Obìnrin wọ́n fẹ́ kí ọkọ àwọn kó ní sex pẹ̀lú àwọn nígbà táwọn bá fẹ́, kì í ṣe ìgbà tó bá fẹ́. Because tó bá lọ sọ́dọ̀ maybe third wife ẹ, wàá sáré gragragra, sex ló máa ní pẹ̀lú ẹ, not love making. Then oṣù 6 o lè má ní sex pẹ̀lú ẹ again. And you want that person to be faithful to you? You must be freaking kidding me. Torí mo ṣe máa ń wọ ẹlòmíì tó máa bímọ rẹpẹtẹ, tó máa fẹ́ yàwó rẹpẹtẹ. Tó bá ṣe DNA fún gbogbo wọn, àwọn ọmọ yẹn, do you think all the children belongs to you? You must be freaking kidding yourself. Mostly àwọn obìnrin, wọ́n máa ń yan àlè mostly. Ẹ má ṣì mí gbọ́. Torí some people wọ́n yan àlè sìn, àwọn lọ́tún máa máa sọ pé nǹkan tó sọ yẹn ó wrong. But hypocrite ni a lot of us. Ó tiẹ̀ sì níyàwó kan, ó lè ní àlè, ó lè má ní àlè, ó depend lè tọ́jú. Because ebi bá pa obìnrin, wọ́n ní bí ọ̀rọ̀ màmá mi, á ní ọkùnrin mi ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta. Á ní àlè láti fi lè tọ́jú àwọn ọmọ ẹ̀, láti fi lè tọ́jú ara ẹ̀. Because some husbands tó níyàwó mẹ́ta mẹ́rin, ṣé ìgbà kan náà ló ń rí gbogbo wọn? Ṣé nǹkan kan náà ló ń ṣe fún wọn? Ìgbà míì tó wà nínú ilé ló máa ń gbádùn jù, ó dẹ̀ lè jẹ́ tó wà níta ló ń gbádùn jù. Ọlọ́run máa ń gbogbo wa. But you are not in the position. Nǹkan tí mo sọ fún ni ẹ láti máa sọ pé àwọn ìyàwó ẹ̀ wọn wà faithful when you too, you are not faithful. Pẹ̀lú ìyàwó mẹ́ta tó nílé, o tún ní àlè níta. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní mo gbọ́ pé o kọ́lé fún àlè. Ó kọ́kọ́ ń deny, ó dákẹ́ síbẹ̀ because tí o bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn tó dákẹ́ ńgbà míì, ọ̀ tó ń jà, ó ṣe nǹkan yẹn ni. Because wọ́n máa bínú ni. Ẹlòmíì àtẹ̀sí sọ pé ṣé ìwọ ló fún òun lówó láti ṣe? Thank God he didn't say that to me. Obìnrin ò kì í ṣọ̀dẹ̀. Obìnrin tó dákẹ́, tó ń wo gbogbo nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe, ó lè jẹ́ pé òun náà ṣèrànù, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ nítorí àwọn ọmọ ẹ̀ ló ṣe jókòó tọkùnrin yẹn.
Torí obìnrin míì, wọn ò fẹ́ kọ́ lọ sí, wọn ò like kó máa ṣí kiri nílé ọkùnrin. But ẹ má sọ ọkọ yín, ẹ má sọ ìyàwó yín di ọ̀dẹ̀. Bí ẹ kò ní choice. Maybe you think you are the best thing to máa happen sí life ẹ. No. Emotionally, ngbà mí, obìnrin mi ò ti máa ń fi ọkọ ẹ̀ sílẹ̀. Physically, á wà lọ́dọ̀ ọkọ ẹ̀ yẹn. Then obìnrin tó dangerous jù tọkùnrin ò mọ̀ ni obìnrin tó fọwọ́ lẹ́rọ̀, tí ò kì í sọ̀rọ̀. Anything tó bá ṣe fún mẹ́ ló máa rí wọn ta. Kò sí nǹkan tí mo ṣe fún ìyá alágbájá, kò ń sọ̀rọ̀. Ẹ ti gbàgbé pé obìnrin ó yára pa ọkùnrin because she cooks for you. Tí wọ́n bá ti ń jẹun lọ́dọ̀ obìnrin, wọ́n lè pààyàn. Ọlọ́run má mú gbogbo wa, kó má dẹ̀ fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But tó bá níyàwó púpọ̀, even more than one, what do you expect? Torí òun ṣẹnu boroboro ń ṣe rò pé mo máa ṣáìdẹ. Wọ́n wà faithful, wọ́n wà faithful. Yeah, they will be faithful because wọ́n á lọ ra kùrùkùrù àgbàdo, wọn á kì í sídìí. And you are always busy chasing money. Nǹkan gbogbo wọn tó fẹ́ ni mo ṣe fún wọn. Bó ṣe ra dildo fún wọn náà tó lè fi máa bára wọn sùn. Pé ẹlòmíì á tún gbọ́ pé ìyàwó òun lo dildo, inú á tún máa bí ẹni tó lọ yàn àlè níta tó yẹ pé artificial sex toys ló ń lò, inú á tún bí wọn. I don't know, but hypocrisy ó pọ̀ láyé yìí. Nǹkan tó bá lè gbà, wàá fi lọ́mọlàkejì, which is not good. Nǹkan tó bá lè gbà, má ṣe fọ́mọlàkejì ẹ, má ṣe fún un. Ẹran ara, ẹ̀jẹ̀ ló ràn ní body wa náà. Ẹlòmíì tó bá fẹ́ fẹ́ yàwó lé yàwó ẹ̀, á máa bínú, á ní kí ló ń bínú fún? Why tí wọn náà fi ń bínú pé ó lọ yàn àlè níta? Wọ́n ní fọ̀rọ̀ róró ẹ wò. Àwọn ọkùnrin, they are so selfish. Nígbà míì, wọn kì í fọ̀rọ̀ rora wọn wò. Wọ́n á ní mẹ́lọ lọ́hùn sọ ibi tọ́lọ́hun kọ ọ̀rọ̀ yẹn sí, kò sí ìsẹ́ni tó mọ̀. The only thing ni pé we are in man's world. Everywhere, all over the world, man's world la wà, because tí obìnrin àtọkùnrin pàápàá bá wáṣẹ́ lọ síbì kan, owó tó máa fi lọ obìnrin ó yàtọ̀ sí owó tó máa fi lọ ọkùnrin. Even in Nigeria, ṣé obìnrin lè di president Nigeria bá ṣe ń wò yẹn? Wọ́n máa yá mọ́tò Yankari ẹ̀ síbì kan. Even in your house, ṣó lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ ńgbà míì? Ó máa sọ fún ẹni pé ta ló ń bá sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di Sergeant Adolf Hitler sínú ilé. So nǹkan tó bá lè gbà, má ṣe fóbìnrin. Nǹkan tí mo sọ fún yẹn, má ṣe fún wọn. Tọ́jú àwọn ìyàwó ẹ̀, torí àwọn ọmọ ẹ̀ ń wò ẹ́ bó ṣe ń tọ́jú wọn. Wọ́n ń wò ẹ́ o. Then àwọn ìgbà míì, àwọn ọmọ yẹn, wọ́n á wò pé àbí ìfẹ́ ṣe nǹkan tí bàbá mi ń ṣe. Àwọn míì, ọmọ míì, wọ́n á tún ṣe worse tí bàbá wọn ṣe. Ọlọ́run má mú gbogbo wa. But before you treat anybody, mọ̀ pé ẹ̀jẹ̀ náà ló ń ràn lára wọn. Àwọn náà ní feelings. Wọ́n lè má lè sọ̀rọ̀ because fear of the unknown ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ obìnrin dúró tọkọ. Torí ẹ̀, kóbìnrin ṣiṣẹ́, kóun náà ní tiẹ̀. Don't wait for your husband for everything. O fẹ́ ra pátá, ọkọ ló máa dúró dè. O fẹ́ sebẹ̀, ọkọ ló máa dúró dè. Mọ́tò bàjẹ́, ọkọ ló máa dúró dè. Rent, ọkọ ló máa dúró dè. No, there should be your input in the marriage at all times. Bó ti yẹ pé ọkọ ló ń sanwó ilé, but what about utilities? Wọn náà lè mú ẹyọkan àbí méjì àbí oúnjẹ kó máa san. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀ gangan ni pé kò tẹ́ ẹ̀ bá lè gbà, má fi lọ̀yàn. Then infidelity, fidelity, ọwọ́ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ló wà. I'm not going to judge anybody. I'm not going to, because mi sí nínú ọkọ mi, èmi nìkan ló fẹ́. So I'm not going to say, "Oh, kò yẹ kó láìlè or ẹ ó yẹ kó ní." No, I'm not going to say that. Mi sí nínú situation wọn. Ọlọ́run má mú gbogbo wa. But nǹkan tó bá lè gbà, má ṣe fọmọlàkejì ẹ. Obìnrin ò kì í ṣọ̀dẹ̀, obìnrin ò dẹ̀ ń ṣẹrú. Bó ṣe bí yín náà lọ ṣe bí obìnrin. Ìwọ náà bí ọmọ obìnrin, ó láàbúrò obìnrin, ìyá tó bí ẹ obìnrin ni. Ọlọ́run má mú gbogbo wa o.
Ó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.